Alukurani yìí káàfà kọ́ dẹ̀ wí lẹ́nu rẹ̀, ìmọ̀ wo ni máa wèrè gẹ́ tẹ̀ ní kéwò ni kéwò lórí burúkú tẹ́ ẹ mọ kéwò tẹ́ ẹ ké tẹ́ ẹ fi ń dá wàhálà lẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti ní ọ̀rọ̀ tẹ́nìkan ọ̀sọ́ rí ni lòun ọ̀sọ́, àbùkù tẹ́nìkan ọ̀kan rí ní ọ̀kan. Gbogbo ẹ tó bá ní tẹ́nìkan ò ṣe rí lòun ó ṣe, ń tójú ẹnìkan ò rí rí lójú ẹ̀ máa rí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́, mo kí n kú àmúmọ́ra o. Ọlọ́mọdé ẹ sí oyè yẹn ni o, wàláì ọlọ́mọdé ẹ sí oyè yẹn ni o. Ìsọkúsọ ìmáàmù yìí ti pọ̀ jù náà, sáfà àjọ lọ́nu ẹ́ àfọ̀ òkè sọ́lọ̀ náà, ìránṣẹ́ Ọlọ́run la jẹ́. Kí wọ́n dẹ̀ ìfẹ́ tìyẹn síbi wàlímà kọ́dẹ̀ máa wí kẹ́tẹ́kẹ́tẹ́. Ọládì púpọ̀ abẹ́ ìwà rí tójú àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ ń rí. Kí wọ́n ìfẹ́ tìyẹn síbi wàlímà kọ́dẹ̀ máa wí kẹ́tẹ́kẹ́tẹ́. Káwá gbọ́ lẹ́nu odidi àfà, odidi ìmọ̀lúmọ̀lú kó ní Àlùkùránì ò tó yẹn jẹ. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ̀dìṣíríta káfírùn tó àbárẹ́ ni sọ fún ọ, ọ yẹ kó jí kí wọ́n lọ wù ọ́ sí Islam ni. Ó yẹ kó jẹ́ kí wọ́n lọ wù ọ́ sí Islam. Àwọn èèyàn tí wọ́n sẹ́ndì láìfù yẹn sí mi, wọ́n pọ̀ débi ọ̀fẹ́ tó 70 èèyàn tó sẹ́ndì ẹ̀ sí mi. Wọ́n ní kó wá jẹ sàárà onílẹ̀ fún ẹ̀yin bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ọba ní láyé o, torí gbogbo ẹ̀ tó bá jí aṣáájú tẹ̀mí ẹ̀ bá ti ga, tí kíburú ẹ̀mí ìgbéraga bá ti ń bẹ lára ẹ̀, Ọlọ́run jí ogun lé ayọ̀ ni. Gbogbo àwọn tó kó lẹ́yìn ọlọ́mọdé ọ̀dà wọn sínú igbó ni. Káàfọ́ ọdẹ bóde kó wá sọ lẹ́nu rẹ pé Alukuriani ò tó jẹ, Alukuriani gínà láàfà kìrà bá dáwù. Wàkọ́lá Rasulullah sallallahu alaihi wasallam, Alukuriani yìí káàfọ́ kọ́ dẹ̀ wí lẹ́nu rẹ̀, ìmọ̀ wo ni máa wèrè gẹ́ tẹ̀ ní kéwò ni kéwò lórí burúkú tẹ́ ẹ mọ kéwò tẹ́ ẹ ké tẹ́ ẹ fi ń dá wàhálà lẹ̀. Alukurianu gínà láàfà kìrà bá dáwù. Káwá pa gbọ́ pé àfa kan ó tún wá jẹ́ màmú odidi ìlú ńlá, ìlú Ọ̀yọ́ ọ̀dẹ̀ kéré, ìlú àlùbáríkà ní ìlú Ọ̀yọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ah sorry, Ògbómọ̀ṣọ́ jàre, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ètí ń ṣẹlẹ̀ lákòókò rẹ̀ yìí sọ gbọ́ nínú takọ́ ṣẹlẹ̀ sí màmú kankan rí l'Ògbómọ̀ṣọ́, kó o lè mọ̀ yí pé kéwù tó olóòkè ìmọ̀tọ́ ọlọ́mọ láyé fà kó wúlò. Láyé fà ìmọ̀tọ́ ọmọ wúlò, kéwù tó kí ò wúlò, ọmọ tó ṣẹlẹ̀ lákòókò tiẹ̀ ni. Àkó tiẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ńlá rí ìmáàmù tí ń yájú sọ́ba kò ṣẹlẹ̀ rí l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ bá mi sí ẹ̀ prógámù yìí, ẹjọ́ dọ̀dọ̀ ìmáàmù onígbéraga yìí, ìgbéraga rẹ ti pọ̀ jù. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní ìtìlúbọ̀lì ilim ní máàdì ìlànláàdì. Ó ṣe fìyẹn kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ pé ẹ má dákẹ́ wíwá ìmọ̀ o, ẹ jẹ́ kí ìmọ̀ yín ó máa pọ̀ sí o, ẹ má káàárẹ̀ o. Kí àfa ọ̀ ìmáàmù kọ́dẹ̀ lanu gbàgà pé Alukurani ò tó jẹ. Kọ́lá Àfọlábí, odidi ìmáàmù ìlú kọ́ wa sọ pé Alukurani ò tó jẹ, ìmọ̀ wo ló tó tó Alukurani gbẹ̀lẹ́ pé yóò ju Kurani lọ? Kéwò ló tó Alukurani gbẹ̀lẹ́ pé yóò ju Kurani lọ? Kéwò wèrè tẹ́ kẹ́bí náà lẹ́bi ń sọ ọmọ dọ̀tá bàbá ẹ̀, ẹ̀ ń sọ bàbá dọ̀tá ọmọ, ẹ̀ ń sọ kó àtìyàwó dọ̀tá ara wọn. Abomilámù yín rẹ́gùn, ẹni tó pọ́n abẹ kíni kò rí.
Gbogbo tí àwèrè tẹ̀ ń ké kiri ṣe bẹ́ẹ̀ nìkan lọ́kọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ka tí ò ní tíà tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ sí èrè ẹni tó kọ́ kíni kó wọ́n yà. Adábòlè mari khairun min sábì. Gbogbo ẹni ọba ní ìmọ̀ tí ò lẹ́kọ̀ọ́ ò ní kankan. Ìmọ̀ wo ni wọ́n ni mo lórí burúkú tẹ̀ ń wá kiri? Kó dídí ìmáàmù lọ́dẹ̀ lánàá gbàgà pé alukuriani ò tó jẹ alukurian alukurian. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Ah, ìwọ àmàmù Ògbómọ̀ṣọ́ àṣìyàn ni ọ́, wàláyé àṣìyàn ni ọ́. Àwọn ará Ògbómọ̀ṣọ́ jẹ́ sọ pé àwọn sì nǹkan ṣe wàláyé astagfirullah àṣìyàn ni ọ́. Káfá dẹ̀ ní confidence láàrin ayé kó lọ ní gbàgà pé Kùránì kò tó jẹ́ alukurian. Kí ẹ pé alukuriani kò tó ń téèyàn lè jẹ kò tó jẹ fún ẹ̀dá. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi wa sallam. Ọ̀tọ̀ ní ká fún yẹn ní ìdánilẹ́kọ̀ọ́ yìí pé ẹ má dákẹ́ wíwá ìmọ̀. Ọ̀tọ̀ ní ká má condemn. Bẹ́ẹ̀ bá fẹ́ condemn gbogbo kéwú, tẹ́ ẹ kò fẹ́ condemn gbogbo fans, ṣé Kùránì alukurian? Irú mọ́mù wo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ yìí? Atakaburu wọ́n ní ìwọ ìgbéraga, wọ́n níbo ló fẹ́ bá olówó rẹ dé? Ìgbéraga ni wọ́n máa bá olówó òun dénú parun. Ìwọ dídì mọ́mù ìlú tọ́jẹ́ pé àwa ìwà nù ẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ ń jí oyè ọpẹ́ ìmọ̀ọ́mù ọba ìlú ìṣẹ́gbẹ́ kì í ṣẹ́gbẹ́ àfa. Ṣẹ́fí ń gbà tá a sọ fún ọ ló tó gbà yìí pé ọba ìṣẹ́gbẹ́ àfa. Ṣé wọ́n yẹn ló pèrè ẹ ní màmú, ló pèrè ẹ láàfa, ló pò kéwú? Ìwọ tó kéwú, ìwọ tó ké náà kò sẹ́kọ̀ọ́ ń bẹ̀. Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ní akramakum indallahi atqakum. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run lè yẹn gidi. Kí lè ń bá kiri? Tẹ́ ẹ bá fi yàrá mẹ́wàá, tẹ́ ẹ bá fi tó tíà, kò ní túmọ̀. Èèyàn mélòó lẹ jèrè ọkàn rẹ̀? Èèyàn mélòó ló jèrè lára yín? Kí ni ìṣe yín àti ìwà yín nínú ìlú? Adéyẹmí Adéwùmí, àbúrò ní sẹ́yìn, my pastor Kọ́lá Fàlàbí. Ẹjọ́ torí tọ́lọ́hùn, ìwà àti ìṣe tá a fi báyẹn ṣe ó pàtàkì ju kéwù wèrè tẹ́ ń bá kiri lọ. Kéwù tẹ́lẹ̀ ké ìmọ̀ tẹ́lẹ̀ mọ̀ tẹ́lẹ̀ mọ̀ gbọ́dọ̀ respect òbí ẹ̀ mọ́. Kéwù tẹ́lẹ̀ ké ìmọ̀ tẹ́lẹ̀ mọ̀ tẹ́lẹ̀ mọ̀ sí ọ̀gbọ́dọ̀ pọ́n ọ̀gá ẹ̀ lé mọ́. Ìmọ̀ la ti rí yẹn. Adábòlè má rí ẹ̀ka ẹ̀rọ mi sábì. Ẹ̀kọ́ ọmọnìyàn ó lóore ju owó ẹ̀ lọ. Ẹni tó bá ní ẹ̀kọ́, bí màá rẹ̀ bá ti wò kéré tó, ìmọ̀ rẹ̀ ó wúlò fún un. Sàwọn àlékún ta ni? Ẹ pẹ̀lẹ́ máa ẹjọ́ ta ni o? Mo wà ní live, mo ṣe program lọ́wọ́ ni o. Àyà mi, ẹ fún mi ní ìṣẹ́jú 10, máa pè ń padà. Yes ma. Kí lẹ̀ ń bá kàgẹ́? Ẹ kàn ní ayé láàmú, ẹ̀ ń da ayé láàmú. Oníkálukú yín wá ń wá followers. Ẹ̀ ń wá kí wọ́n sọ pé lámọ́rin sọ ntẹ́nìkan sọ rí. Gbogbo ẹ̀ bá lóun fẹ́ sọ ntẹ́nìkan sọ rí sọrí. Àbùkù tẹ́nìkan ọ̀kàn rí ló máa kàn. Ẹ̀ bá lóun fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí. Ní tójú ẹnìkan ò rí lójú ẹ̀ máa rí. Èmi ò tí ì rí nù ìlú kan rí ká sọ pé odidi màálù kan yájú sọ́ba. Ó ń dẹ́mú bàrí. Ó ń rò ipò ńlá ní odidi ọba aládé.
Ó useless arẹ́rọ́kùn, useless ọba, ọ̀dọ̀ ọwọ́ ìmáàmù yìí náà ni. Adémi kì í ṣe Lizzy o. Lizzy kọ́ ló fún màmá Muyideen ní 250 o. Yàyà Gàmbàrí ti kílí ara rẹ̀, kì í ṣe Lizzy o. Ṣẹ́gbọ́n mà, kì í ṣe Lizzy o. Lizzy Anjorin òun kọ́ ló fún ìyá Muyideen ní 250 o. Ṣẹ́gbọ́n, ọ̀rọ̀ ọba mi dúró tì yín ọlànàbì. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, lọ ṣe sùúrù. Mọ́ńkàtàbà láwù lákàsáyà àti kàlà dàfíkà. Gbogbo tá a bá kọ́ mọ́yàn tó jórí rẹ̀, á kò lè lọ garagara ò láyé. Látẹ̀míṣẹ́ fìlẹ̀ àdì. Ẹ mọ́ rìnrìn hànàhànà lórí ilẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, garagara rẹ̀ àti girigiri ìsọkúsọ rẹ̀ tiẹ̀ ti pọ̀ jù. Ẹ̀mí kí ló tẹ̀mí ẹ̀ ga? Ṣé wọn là kọ́kọ́ àfa àti ọkọ̀ wù l'Ógbómọ̀ṣọ́ ni? Àwọn wòlíì Ọlọ́run pọ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn alágbòye ẹ̀sìn pọ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn onímọ̀ pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Má fọlú Ògbómọ̀ṣọ́ ní sunna burú. Sọyẹ kọ́ jẹ́ káwọn aráàlú Ògbómọ̀ṣọ́ kábàámọ̀ kó àfihàn síwájú. Kó didi àfa, odidi ìmáàmù, odidi ìlú, ìmáàmù ọba, kọ́ ọ̀dẹ̀ bóde, kọ́ lanu gbàgà, kọ́ ní ìmọ̀ àlùkùránì ò tó jẹ́. Kẹ́nìkan pé àlùkùránì ò tó jẹ́, tí kùránì ọba ti wá tó jẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bóde kọ́ sọ fún àwọn àfa pé ìmọ̀ tuntun tó jẹ́ rèé. Èmi tẹ́mi ń bọ́ sọ̀rọ̀ yìí, mi ní rìsọ́ọ̀tì primary six lọ́wọ́. Oríire rẹ̀ ò sì ju tèmi lọ. Ilé pé kò tó tèmi, ó lóríire tó jù mí lọ. Ó ṣẹ̀ṣẹ̀ Sàràfà nínú 2005 mo ti lọ Mẹ́ka. Mi ní rìsọ́ọ̀tì primary six lọ́wọ́. Èmi àtúmọ̀ pọ́nra mi pé ẹ̀yà mi primary five graduate. Ó kálukú wá gbàgbé pé àlùbáríkà lójú. Ẹni ó ké ojú nù yín náà ní takò bá bẹ́ẹ̀. Ẹni ó lóun ké ojú nù yín kò respect yẹ mọ́. Ẹni ó ké ojú òní bàbá àwọn wọná. Orí burúkú wo lẹ̀ ń bá kiri? Nígbà tẹ́nìkan bá ka tíà oní tíà tó ní ọ̀sẹ̀ tó mọ kéwú tóun, ẹni ọkọ̀ tíà tó ọkà ńkọ́, kí ni ká pín òun? Ọkà tíà oní tíà oní ọ̀sẹ̀ ni tó mọ kéwú tú ọ, ẹni ọwọ́ akọ tíà yẹn kí ni ká pè é? Ẹnìkan lọ́kọ̀ alárí, ẹ̀yìn kan lọ́kọ̀ àsìmáwí, rìsálẹ̀ ẹnìkan lọ́kọ̀ ìsí, ẹnìkan lọ́kọ̀ kọ́dà tafsir Jalalaini ní àwọn kan ní wọ́n bí ó di ẹ̀ jáde. Tó o bá lọ ọmọ kéwú, àwọn tí wọ́n akọ ń tọ́ ọ̀ka tó fi lọ ọmọ kéwú, kí ni ká pè wọ́n? Èwo ló sige, èwo lórí burúkú tẹ̀ ń bá kiri? Èwo ọ̀rá ni, èwo wóróworó ojoojúmọ́? Ṣé ọ̀fẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí kò fẹ́ mọ̀ pé nu gbogbo ṣé ìmáàmù ti ń bẹ́ẹ̀ lọ Yorùbá, ìwọ nìkan ló useless jù. You are 200 dozen useless man. Ìmáàmù ti ń yájú sọ́ba aládé, ìmáàmù tí ọmọ pàtàkì ọba àlú wọn. Ọbẹ̀ fún ọmọ nídàánilẹ́kọ̀ọ́ dẹ̀ ń dorí wọn rú. Ọbẹ̀ fún ọmọ nídàánilẹ́kọ̀ọ́ dẹ̀ ń wú wórówóró, òun wí kẹ́tàkẹ́tà, òun wúrà dáadáa. Irú ìdánilẹ́kọ̀ọ́ sì wo nìyẹn? Ṣe ìdánilẹ́kọ̀ọ́ nìyẹn ni àbí yẹ̀yẹ́ product? Alukura olúwakẹ́ni wà lámà ádámà àsìmá àkúlà. Ìmọ̀tọ́ náà wà bá fi mọ yẹn sẹ́nìkan lè fi mọ ni. Gbogbo ọmọ tẹ́ lẹ́ẹ̀mọ́ náà, ìmọ̀ èṣù náà ni, ìmọ̀ Ṣètánì ni, ìmọ̀ Sátánì ó sì tẹ́ ń kó kiri lẹ̀. Gbogbo ẹ̀yin àfa oníkálukú ò béèrè ìdáyà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfa àti ẹbọ ọ̀tá yìí tákàbúrò ọjọ́ pọ̀lọpọ̀ gbádùn. Àfa àdẹ́ni wà ní kíbúrì yá lè rọ́bà náà sí fàtú bíi Màsúnsà tún fàtàjà nàbá ní àwa tẹ́kì. Gbogbo ẹ̀dá tí bá ti ń ríra rẹ̀ bí ìgbà pẹ́ nìkan ò tóun, ẹ sọ fún pé òun gan ló lójú. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ́ẹ́dẹ́ mẹ́ra wo ìsọkúsọ rẹ ti pọ̀ jù. Ẹ jẹ́ kó ọmọ ka yunifásitì, alukurani ò tó jẹ́, sànàwí ò tó jẹ́, ìdàdí ò tó jẹ́, ọgbàgbé àlùbáríkà ni. Sọ ọgbàgbé àlùbáríkà, àìmọye ọ̀pọ̀lọpọ̀ nù yín tọ́lọ Saudi, tọ́lọ Egypt, ẹlòmíì lógún ọdún, ẹlòmíì lọ́dún 15, oko ní tó ń dà, ó rìn kiri bí ìgbóná ni, ó rìn kiri bí ìgbóná ni. Ṣé wọn yẹn lọ́wọ́ àríra rẹ bí pàtàkì? Pátákó ni ó kì í ṣe pàtàkì. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ rẹ ti pọ̀ jù, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, gẹ̀rẹ́gẹ̀rẹ́ ti pọ̀ jù. Torí náà ẹ sọ fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó lọ take time. Ìsọkúsọ ọ̀rọ̀ social media ti pọ̀ jù, ẹ̀mí ẹ̀ ga. Ntọ́ tiẹ̀ mú ọtọ́ ń yájú sódìdí ọba aládé, odidi sọ̀hún tó Ògbómọ̀ṣọ́ náà bá wà gbogbo Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ rí ọ̀gbọ́dọ̀ jẹyàn lójúmọ́. Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ rántí o, àdìsí ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní ma rọ̀fà ànáfùsà wàdà ọ̀làwù wọ́n ma wàdà ànáfùsà rọ̀fà ọ̀làwù. Ọ̀rọ̀ rí ojú bá ń lọ. Gbogbo ẹ̀yin olóríire alálùbáríkà, mo ti wà nú mọ́sáàsì yín o, mo ti wà nú mọ́sáàsì yín o. Fẹ́rẹ́mù tá a sọ fún yín ni wọ́n ti kó dé. Ẹ má bá mi sí à prógámù yìí, ẹ má bá mi sí àrẹ, ẹ má bá mi sí àrẹ torí tọ́lá ìtàníbà Muhammad. Fẹ́rẹ́mù tá a sọ ni wọ́n ti kó dé yìí o. Òun lẹ́wọ́ tí wọ́n sẹ́ẹ̀tì sẹ́nu ọ̀nà wíńdò yìí o. Ẹ má bá mi sí à prógámù yìí, àbúrò ní sẹ́yìn. Fẹ́rẹ́mù tá a sọ ni wọ́n ti kó dé yìí o. Òun lẹ́wọ́ tí wọ́n sẹ́ẹ̀tì yìí o. Mọ́rọ́ blessing. Fẹ́rẹ́mù tá a sọ rèé o. Ni wọ́n ti kọ́ dé yìí o. Mọ́sìkì ní la wà yìí o. Ṣé ó ní dispenser ni? Wọ́n kàn ọ̀rọ̀ ni àbí? Bí wọn náà ló gbé sí. Ńlẹ́lẹ́yìí ṣé a ti rí bí ṣe ń lọ? Tọ́lọ̀ ń bá rí kájẹ́ kéèyàn orí ẹ má bá mi kà 1 2 3 4 5 6 7 8. Ìkẹsàn náà lẹ́rí tí ń gé lọ́wọ́ yìí. Ìkẹsàn lẹ́rí tí ń gé lọ́wọ́ yìí. Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ pẹ̀lú ògo tọlọ́run. Aburú ò ní ṣe ẹ̀ ní nìkànsáyé yín. Ẹkún kú lọ́wọ́ Ọlọ́run lára wa, Ọlọ́run bá ní kún yín lọ́wọ́. Ọlọ́run àmọ́ insha Allah la quwwata illa billahi aliyyil azim. Ẹ bá ní sí àprógámù yìí, wọ́n ti kó fẹ́rẹ̀ mọ́ mọ́sáàsì yín dé insha Allah Rahman. Kọ́lọ́run bá ní ṣe nírọ̀rùn. Òun náà lẹ́ti rí tí wọ́n ti ń rọrùn káwọn bíríkì lòdì kan ṣọ́ọ̀kì ẹni insha Allah. Gbogbo wọn náà tó bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ọ̀dọ̀ Òdodo TV, ẹ̀sìn ọ̀fà ayé gbàránù, ẹ̀sìn ọ̀fà ayé gbàbọ̀sí, kí táyọ̀ má bínú Kẹ́hìndé. Ẹ̀gbọ́n àlùbáríkà ni ẹjẹ́ á béèrè fún o. Àlùbáríkà lójú iṣẹ́ kọ́ lówó o. Bẹ́ẹ̀ bá mọ kí ó bí èèpọ̀ ẹlẹ́kọ̀ sọ́dọ̀ lóríire o. Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀ ju fátíà lọ, tálùbáríkà bá ti wọnú ayé rẹ̀ ló bá tán. Àfààní inna ṣàádàtà amúrún lẹ́sà yùdíríkùá alu sàádàtì ilá bílímàkọ́dírì inna limakọ́dírà amúrún lẹ́sà yùdíríkùá alu limakọ́dírì ilá bílímàsábíbù màrúmà tún líwù nọ́ọ̀sìn tọ́ọ̀lì bí nàlàá wàkọ́dí tún ṣàkó ilà káwọn bí tá èsì rì. Ọlọ́run ní faburú sẹ́ni kankan nù wa. Ẹjẹ́ àna sùúrù sí tá à ń ṣe gbogbo àwa àfáà.
Ẹ jẹ́ àna sùúrù sí gbogbo àwọn bàbá wa tí wọ́n ní ìmọ̀ lánàá. Kéwù wọn ò tó nǹkan lóòótọ́, àmọ́ kò sí tí ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò fún wọn. Kò sí kókó tí wọn ò lè tú, kò sí tí wọn ò lè ta. Tójò bá sùn, wọn sọ fọlọ́run pé ṣe sùúrù, jó dìgbà bẹ́ẹ̀ kójò tó rọ̀. Àlùbáríkà lójú àti tẹríba. Ńṣe kéwù wèrè dé tẹ́lẹ̀ mọ́ kéwù iná lẹ́ ń dayé rú. Gbogbo èèyàn lẹ́ni ọ̀wọ́ náà kí lẹ̀ ń bá ká. Ṣé ẹ ti máa kéwù tó Ṣètánì ní? Bí Ṣètánì ṣe máa kéwù tó náà tó, bí Ṣètánì ṣe máa kéwù tó ńkọ́, wọ́n padà gbèpè lẹ́nu Olódùmarè ni. Ojú òní tì wá. Fásakí Fúnkẹ́ àbúrò ní sẹ́yìn o. Fẹ́rẹ́mù wíńdò mọ́sáàsì yìí ni a ti ń rí yìí o. Bọ́lá ń bá rí ẹjẹ́ ajé yìí rí o. Fẹ́rẹ́mù ni wọ́n ti ń rí yìí o. Sáré kí mo ti kà lẹ́ẹ̀kan ó pé mẹ́sàn-án. Owó fẹ́rẹ́mù láti rí fún gíláàsì, ó kú gíláàsì o. Ọlọ́run ní owó ẹnì kankan yín náà lẹ́ o. Máa ń jẹ́ àbí asánẹ̀ tí ń fàlà wá ṣírò ní àmùsàlíà. Bí yẹn bá ṣe dáadáa kan, ẹ̀mọ́ yẹn lọ́lọ́run fi dá padà fún. Ilé Ọlọ́run lélẹ́yìí. A kí gbogbo àwọn tí wọ́n kún wa lọ́wọ́ débi tó dé yìí. Mo kí mùsùlùmí inú wa tó kún wa lọ́wọ́ débi ó dé yìí. Ọlọ́run ní jẹ́ ráre. Mo kí àwọn Kìrìsìtẹ́nì inú wa lọ́pọ̀lọpọ̀. Eric, mo fi lọ́pọ̀lọpọ̀ kún. Mo kí àwọn Kìrìsìtẹ́nì inú wa lọ́pọ̀lọpọ̀. Wọ́n ṣe ìgbìyànjú tó pọ̀ gan. Ọlọ́run ní ra yín láre o. Eric, màá máa tẹnu mọ́ pé bọ́lọ̀ ń bá rí kájé yẹn náà rí. Inshallah, fẹ́rẹ́mù rèé o. Fẹ́rẹ́mù rèé o. Ọlọ́run jọ kó bá ní sédélẹ̀ ọkọ̀ sanwó alẹ́sàn olóore o. Inshallah. Gíláàsì inú ẹ̀ adẹ̀ blasta kọ́lọ́run jọ kó bá ní ṣe ń rọrùn. Gbogbo ládá tí yẹn máa ń rí bí kíkún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run mọ́ ṣe léèwọ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá abọ́lọ́ ń ṣètò, ọlá ọlá wàlá quwwata illa billah alayhi ibi tó dé tí mo tó fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ nu. So ti yẹ salamu alaykum wa rahmatulahi wa barakatuh. A kú ọjọ́ ajé tòní, àtẹ̀mí àti àjọra àánú Ọlọ́run, àárìbùkún Ọlọ́run. Ibi oríire ẹnì kọ̀ọ̀kan wá dé kò ní fẹ́ débẹ̀ takú sí gbèlè pé yọ takú síbẹ̀. Ọlá sallallahu alayhi wa sallam.